Aláròye máa wí o.
Ọpẹ́ o, Priscilla Mkambala, ọmọ Ìyábọ̀ Òjó ti bímọ sí Canada. Inú ìdùnnú tí ò ṣeé ṣàkàwé lòṣèré ilé wa ní Ìyábọ̀ Òjó tó ti dìyà àgbà tí wọ́n máa ń pè ní grandma báyìí àtọmọ rẹ̀ Priscilla Òjó wà pẹ̀lú bí ọmọbìnrin náà ṣe bí ọmọkùnrin làǹtìlanti sílé ìwòsàn kan lórílẹ̀‐èdè Canada. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ó ti bímọ, kò tí ì bímọ táwọn èèyàn ń sọ nípa Priscilla, aláyọ̀ láti sọ fún yín pé arẹwà ọmọbìnrin náà tó fẹ́ wọn lórílẹ̀‐èdè Tanzania ti bímọ o. Ọkùnrin lọmọbìnrin náà bí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ nígbà tí wọ́n ń ṣàjọyọ̀ láti mọrú ọmọ tó wà nínú rẹ̀, tí wọ́n sì ti sọ ọ́ ní Rakim kó tóó di pé wọ́n bí i rárá. Bó tilẹ̀ jẹ́ pé ìyá ọmọ, ìyẹn Priscilla, tàbí ìyá tó bí ìyá ọmọ, ìyẹn Ìyábọ̀ Òjó, kò tí ì fẹnu ara wọn sọ pé òṣèré náà ti bímọ. Àwọn òṣèré ẹgbẹ́ wọn tí wọ́n mọ bọ́rọ̀ ṣe ń lọ ni wọ́n tú àṣírí náà fún ayé gbọ́. Òṣèré ilẹ̀ wa ní Tóyìn Abraham tó máa ń pèrè ní Oversabi Aunty ló kọ́kọ́ gbé sórí ìkànnì rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé kò kọ́kọ́ sọ̀rọ̀, ó kàn gbé àwòrán Priscilla àtọkọ rẹ̀ síbẹ̀, ó wáá fi àmì kéèyàn máa jó sí i, ó wáá sọ pé ẹ wò mí o. Èyí lọ́pọ̀ àwọn èèyàn rí tóun tó sì ń sọ ti yé wọn, tí gbogbo wọn ń sọ pé Priscilla ti bímọ nìyẹn o, Priscilla ti bímọ nìyẹn o. Àfi bó ṣe tún gbé fídíò kan jáde níbi tóun àti Ẹniọlá tó jẹ́ ọ̀rẹ́ Priscilla wà, tó sì ń pariwo ẹ wò mí o, ẹ wò mí o, mo ti bímọ o, mo ti bímọ o. Nígbà tí Ẹniọlá sì ń bí pé níbo ló ti rọ́mọ, Tóyìn ní bàgbàlagbà ṣe máa ń ṣe nìyẹn, àti pé tóun náà bá bímọ tiẹ̀ bóun ṣe máa sọ nìyẹn póun lòún bímọ. Bó tilẹ̀ jẹ́ pé ọmọkùnrin náà mọ ohun tí Tóyìn ń sọ, ó kàn ń mú ṣeré ni. Bákan náà ni Bíọ́lá Adébáyọ̀ ti gbé e sórí ìkànnì tiẹ̀ náà, tó sì ti kí ìyá àtọmọ kú oríire. Ó kọ ọ́ pé ábà bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín o, a dúpẹ́ fún ẹ̀bùn ìfẹ́ pàtàkì yìí o, ayọ̀ náà wà títí lórúkọ Jésù. Mo kí ọ kú oríire o, Priscilla àtọkọ ẹ̀, mo kí ìyá àyà ọmọ tuntun, a nífẹ̀ẹ́ rẹ o, arábìnrin mi. Bákan náà ni Wùmí Adébóyè kọ ní tiẹ̀ pé ọmọ wa ti dé o, a kú oríire o, Priscilla kú oríire o, a sì kí girama tuntun náà kú oríire, Ọlọ́run á wò ó, Ọlọ́run á dá a sí fún wa. Ohun tó dùn mọ́ àwọn èèyàn nínú jù tí wọ́n sì ń sọ ni pé àpẹẹrẹ pé olóríire lọmọ náà fojú hàn pẹ̀lú bó ṣe jẹ́ pé olóríire ló ń bá pín ọjọ́ òbí. Ṣe ọjọ́ òbí kan náà lọmọ tuntun yìí ń pín pẹ̀lú ìràwọ̀ òṣèré ilẹ̀ wa ní Fúnkẹ́ Akíndélé, nítorí òní gan-an ni òṣèré náà ń ṣọjọ́ òbí rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá ni Priscilla àtọkọ rẹ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn dáwọ́ dùnú tí wọ́n sì ṣàjọyọ̀ láti mọrú ọmọ tó wà nù Priscilla, bóyá ọkùnrin ni tàbóbìnrin. Lẹ́yìn eléyìí ni wọ́n ṣeré lóríṣìíríṣìí níbi tí wọ́n ti ní kí Priscilla ṣe bó ṣe máa ṣe tó bá fẹ́ rọbí, tọmọbìnrin náà sì ń ṣàfihàn rẹ̀, èyí táwọn èèyàn fi ń sọ pé ó ti bímọ, ká lóyún wà lára ẹ̀ ni kò ní í máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ti hàn báyìí pé oyún wà lára rẹ̀, ó sì ṣẹ̀ṣẹ̀ bímọ ni. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń kí ọmọbìnrin yìí tí wọ́n sì ń lù ú lọ́gọ̀ọ́ ẹnu fún bó ṣe kó ara rẹ̀ pápá lásìkò tó lóyún náà, tóyún ọ̀hún ó sì bu ẹwà rẹ̀ kù bó ṣe máa ń jẹ́ fún àwọn míì. Gbogbo àwọn ẹ̀gbọ́n, màmá àti bàbá Priscilla lórí ayélujára tó fi mọ́ àwọn alátìlẹyìn òun àti ìyá rẹ̀ ni wọ́n ti ń kíkú ewu ọmọ, tí wọ́n ń bá yọ̀, tí wọ́n sì ń gbàdúrà fún pé Ọlọ́run yóò wo ọmọ náà, yóò sì lọ́wọ́ rere lẹ́yìn. Tẹ́ ò bá gbàgbé, ó ti ṣe díẹ̀ tí Ìyábọ̀ Òjó ti wà lórílẹ̀‐èdè Canada níbi tí Priscilla bímọ sí tó ti ń mójútó, tó sì ń fún ní àtìlẹ́yìn tó yẹ. Bó tilẹ̀ jẹ́ pọ́kàn nú àwọn tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára, Kẹ́mi Olúnlọ́yọ̀ ti fìgbà kan sọ pé oyún rọ́bà ló wà nínú ọmọ náà, ṣùgbọ́n ti hàn gbangba báyìí pé oyún tòótọ́ ni pẹ̀lú bí ọmọbìnrin náà ṣe foyún inú rẹ̀ bí ọmọ ọkùnrin. Àdúrà lọ̀pọ̀lọpọ̀ èèyàn ń ṣe fún Priscilla, Ọlọ́run yóò wo ọmọ náà, yóò dá a sí.